A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun Anglican Communion ní ìlú Òṣogbo. A dúpẹ́ pé ẹ̀ ń bá wa wo ètò yìí, a sì nígbàgbọ́ wípé ó ń ṣe yín ní àǹfààní, ó sì ń bùkún fún yín. A tún ti dé lówùúrọ̀ yìí. Lórúkọ Jésù, ẹ bá Ọlọ́run pàdé lónìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ọjọ́ ìṣẹ́gun yìí tẹ́ tún jẹ́ kójú ẹnìkọ̀ọ̀kan wa kó rí. A dúpẹ́ fún ààbò yín tó dájú lórí ayé wa o. A dúpẹ́ fún ìpamọ́, a dúpẹ́ fún ìbùkún àti ìpèsè yín. Bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀ yìí, Olúwa, ẹ máa bá wa lọ.
Àmín.
Ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa o.
Àmín.
Oore ọ̀fẹ́ àti jẹ́ olùṣe rẹ̀ kẹ́ ẹ yọ̀ǹda fún wa.
Àmín.
Nínú ìrẹ̀lẹ̀, bàbá, ẹ jẹ́ ká rí ohun rere tọ́ka sí.
Àmín.
Ẹ jẹ́ kí ayé wa kó yí padà.
Àmín.
Ká lè fi ògo fún yín.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lónìí tí í ṣe ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 14 nínú oṣù karùn-ún ọdún 2024, a máa kà láti inú Episteli Paul sí àwọn ará Fílípì orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Nítorí náà, bí ìtùnú kan bá wà nínú Kristi, bí ìṣìpẹ̀ ìfẹ́ kan bá sì wà, bí ìdàpọ̀ ti ẹ̀mí kan bá wà, bí ìyọ́nú àánú àti ìṣeun bá wà, ẹ mú ayọ̀ mi kún, kí ẹ̀yin kí ó lè jẹ́ onínú kan náà, kí ìmọ̀ yín kí ó ṣọ̀kan, kí ẹ sì ní ọkàn kan. Ẹ má fi ìjà tàbí ògo asán ṣe ohunkóhun, ṣùgbọ́n ẹ fi ìrẹ̀lẹ̀ ọkàn kí olúkúlùkù ro àwọn ẹlòmíràn sí ẹni tí ó sàn ju òun tìkára rẹ̀ lọ. Kí olúkúlùkù yín kí ó má ṣe wo ohun tí í ṣe tirẹ̀, ṣùgbọ́n olúkúlùkù ohun ti ẹlòmíràn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí tí òwúrọ̀ yìí ó sọ wípé nínú ìrẹ̀lẹ̀. Ìrẹ́jẹ jẹ́ ipò àìmọ̀tara ẹni nìkan, inú tútù àti ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀ jẹ́ ipò àìmọ̀tara ẹni nìkan, inú tútù àti ìrẹ̀lẹ̀. Ó jẹ mọ́ fífi àwọn ẹlòmíràn ṣáájú àti rírí ẹlòmíràn bí ẹni tí ó sàn ju ara ẹni lọ. Nínú ọ̀rọ̀ ẹ̀kọ́ wa ní òwúrọ̀ yìí lónìí, Àpọ́stélì Paul gba ìjọ ará Fílípì níyànjú pé kí wọ́n máa ṣe ohunkóhun láti inú ìtara, ìmọ̀tara ẹni nìkan tàbí ìgbéraga asán. Ká má ṣe ṣe ohunkóhun nínú ìtara, ìmọ̀tara ẹni nìkan tàbí ìgbéraga asán. Láti jẹ́ onírẹ̀lẹ̀ túmọ̀ sí láti mọ rírì ìrànlọ́wọ́ Ọlọ́run àti ipa tí àwọn ẹlòmíràn kó nínú ìgbésí ayé ẹni, àti kí a ṣe tán láti fi ògo fún Ọlọ́run Olódùmarè àti láti fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo ìrànlọ́wọ́ àwọn mìíràn tí a rí gbà láti ọ̀dọ̀ àwọn ẹlòmíràn nínú àwọn àṣeyọrí wa. Láìsí Ọlọ́run, a kò lè ṣe àṣeyọrí kankan. Jòhánù orí 15 ẹsẹ̀ 5 ó sọ báyìí. Nínú òye kíkún, èyí yóò ràn wá lọ́wọ́ láti mọ̀ pé ohunkóhun tí a ní tàbí tí a gbé ṣe ní wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Òye yìí yóò jẹ́ kí ó rọrùn fún wa láti mọ rírì oore ọ̀fẹ́ Ọlọ́run àti kí a má ṣe fojú tẹ́ńbẹ́lú àwọn ẹlòmíràn tàbí lérò pé a ga jù wọ́n lọ. Ará nínú Olúwa, a gbọ́dọ̀ lóye pé kò sí ẹnìkan tí ó lè dá wa fún ara rẹ̀ láì tó lè dá wà fúnra rẹ̀ láìsí Ọlọ́run àti àwọn ènìyàn mìíràn o. Ní òtítọ́, agbára àti ipá wà, àti ipá ó wà, ó sì ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run àti àwọn ènìyàn tí ó wà ní àyíká wa. A kò gbọ́dọ̀ gbàgbé láéláé pé Ọlọ́run ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀, ṣùgbọ́n ó kọjú ìjà sí àwọn agbéraga. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Báwo ni ayé ìbá ti lẹ́wà tó tí ohun gbogbo tí a bá ṣe àti èyí tí a sọ bá jẹ́ láti inú ìrẹ̀lẹ̀? Ìjọ Ọlọ́run yóò fi ẹsẹ̀ múlẹ̀, oore ọ̀fẹ́ púpọ̀ yóò wà láti ọ̀run. Fi ìrẹ̀lẹ̀ ṣe ọ̀rọ̀ ìsọnà rẹ. Ará nínú Olúwa, ohun tá a kà fún wa lówùúrọ̀ yìí, mo mọ̀ wípé ó bá wa wí, ó bá mi wí, ó sì bá ẹ̀yin wí. Ìrẹ̀lẹ̀ ó jẹ́ ohun tó dára, ó jẹ́ ohun tí ó máa ń fìyàn hàn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ní tòótọ́. Ohunkóhun tó wù ká jẹ́, ipòkípò tó wù ká wà, Ibikíbi tó wù kí Ọlọ́run ti gbé wa dé, ẹ̀kọ́ tòwúrọ̀ yìí ó ń jẹ́ kó yé wa wípé àwọn ibi kí tá a wà yìí, àwọn ènìyàn ló mú wa débẹ̀, kì í ṣe agbára wa. Ọlọ́run ló sì yọ̀ǹda oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ fún wa. Ká má jẹ́ kí ipò ohun tá a ní kó rúbò wá, ká sì wá di agbéraga. Wọ́n ní Ọlọ́run ń wo agbéraga lókèèrè, ó sì ń fi ìgbéga fún onírẹ̀lẹ̀.
Síwájú sí i ní ẹsẹ̀ ìkẹta níbẹ̀, ó tún gbà wá nímọ̀ràn pé ká má ṣe fi ògo asán tàbí ìjà ṣe ohunkóhun. Ìyẹn ń túmọ̀ sí pé bí a bá jẹ́ onígbàgbọ́ tòótọ́, a gbọ́dọ̀ tẹ̀lé àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ Kristi, ẹni tí kò wo ara rẹ̀ bíi Mèsáyà ṣùgbọ́n tó jẹ́ ìránṣẹ́ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó tún sọ síwájú sí i ní ẹsẹ̀ kẹta yẹn kan náà, ṣùgbọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn kí olúkúlùkù ro àwọn ẹlòmíràn sí ẹni tí ó sàn ju òun tìkára rẹ̀ lọ. Èyí ṣòro ṣe fún ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó di ọ̀ranyàn fún onígbàgbọ́ láti tẹ̀lé. A gbọ́dọ̀ fi ara wa ṣáájú ní ẹsẹ̀ yìí ń sọ. A gbọ́dọ̀ kọ́kọ́ ro ẹlòmíràn ṣáájú tiwa, ká fi àwọn ẹlòmíràn ṣáájú, ká wo ìrọ̀rùn wọn, àlàáfíà wọn, ìtura wọn ṣáájú tiwa. Èyí ni Jésù fi lélẹ̀ tó fi yọ̀ǹda láti ro ayérayé tiwa ṣáájú ògo tirẹ̀ tó fi yọ̀ǹda láti kú lórí àgbélébùú fún wa.
Ẹ ṣé. A fẹ́ sọ fún wa lówùúrọ̀ yìí wípé ipò tó wà, ohun tó o ní, má jẹ́ kó jẹ́ ohun tó lò láti fi ní ẹlòmíràn lára. Má jẹ́ kí ipò rẹ, ọlá rẹ, má jẹ́ kó rúbọ̀ ọ́ lójú tó fi di wípé bàbá tàbí ìyá tàbí àwọn tó jù ọ lọ wọn ò lè bá ẹ sọ̀rọ̀ mọ́. Lónìí, rẹra rẹ sílẹ̀ kí Ọlọ́run kó lè gbé ọ ga. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, Bàbá ọ̀run, kọ́ wa ní ìrẹ̀lẹ̀ láti ro àwọn ẹlòmíràn sí ẹni tí ó dára ju ara wa lọ. Bí a ti ń ṣe yìí, Ọlọ́run, ẹ gbé wa ga, kí ògo kó sì jẹ́ tiyín níkẹyìn, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ máa lọ ní àlàáfíà.